Alihamdulilayi.
Àfihàn fún òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọba tó dá wa sí títí di oṣù Ramadan yìí. Wàláhì òun náà la máa fi ọpẹ́ fún.
Alihamdulilayi, alihamdulilayi.
Àfàbùkù.
Àánú.
Wàláhì tàláhì Ọlọ́run máa kẹ́ àwa mùsùlùmí o.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Wàláhì Ọlọ́run kẹ́ wa pọ̀.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Ṣé rí oṣù Ramadan ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òye pé oṣù alápọ̀nlé ni.
Bẹ́ẹ̀ ni. Wọn ò gbàgbọ́ yẹ̀sì.
Ṣé wọ́n rí èrè wà ń bẹ nú èrè ń bẹ fún àwọn tó gbà àwẹ̀ ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àfá mi.
Ẹni tí ojú rẹ̀ bá rí oṣù Ramadan lásán, ó ní ládàá kan tí ó gbà.
Yàtọ̀ sáwọn ọmọ burúkú.
Ẹni tó jí sáàrì lásán, ó ní ládàá kan tí ó gbà.
Yàtọ̀ sáwọn tí ń bọ́ lọ́hùn sagídí.
Ọ̀tọ̀ wa lọ asámú lásán, ó ní ládàá kan tó gbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àfá mi.
Ajá lọ síbi rà. Èrè kan bẹ nínú ààwẹ̀ gẹ́gẹ́ mo fẹ́ kí àwọn èèyàn mọ̀.
Kò yé wọn ní.
Ajá lọ síbi rà kò máa sọ fún àwọn èèyàn
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
وما أدراك ما ليلة القدر.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
ليلة القدر خير من ألف شهر.
Allahu Akbar.
تنزل الملائكة والروح فيها.
Ó ti tó, ó ti tó.
Ajá lọ sí rẹ bò. Ajá lọ sí rẹ bò. Tóótó o ti fẹ́ yọ mí kò láàfà ọbẹ̀ dàbà.
Ẹ má bínú àfá. Ṣé rí làlátìrì kọ́lì tí wọ́n ń sọ nínú kéwù yẹn? Ó fẹ́ máa mú mi.
Pẹ̀lẹ́ ọ̀wá mo tó ṣe o ṣe ẹ̀ṣẹ̀ wòlímọ̀ o ṣe sàádà kékeré mẹ́ta péré lókun tó ṣe má ti ìkẹ́jú dà fún ńlá o.
Bẹ́ẹ̀ni.
Torí kébì ní o tó dépò tí mo wà yìí mo gbìyànjú gan pọ̀.
Àwọn ti ẹ̀rọ yín gbà yẹn lọ́wọ́
Mo kà á ní bàtà ọmọ pé kò rọrùn.
Kò yí sí.
Gbogbo ayé ìgbà wọn tá à ń ka alifa tí alimọ̀dù ya ayiwu ya gbogbo ẹ̀ náà la kà ń gbàlẹ̀ adúpẹ́ fún Ọlọ́run lónìí. Àwa ni ó àwa àfa ńlá. Sábà oṣù Ramadan oṣù alápọ̀nlé ni.
Alápọ̀nlé ni.
Wàláhì tàláhì ẹ́. Èmi máa ń bẹ náà pé kí n bímọ ní oṣù Ramadan ni. Àmọ́ àwọn èèyàn ó pe àwọn ní máa ń bímọ ní oṣù Ramadan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọn apákágọ́
Torí tó bá bí ọmọ ní oṣù Ramadan gẹ wàláhì tàláhì sùnwọ́n bí láhì làṣílàwà. Dákun ajá lọ sí sọ̀rọ̀ díẹ̀ sí i.
إنا أنزلناه في ليلة القدر.
Sọ̀gbọ́n wẹ́ lọ́lá kìlì kọ́dìrì.
Wọ́n sì tán sọ́n padà láti di kọ́dúrì náà ní oṣù àpọ́nlé.
Lọ́lá kìlì kọ́dìrì. Ìgbà ajá lọ sí i.
وما أدراك ما ليلة القدر.
Sọ̀gbọ́n alì kamali.
Hey.